Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Nǹkan méjì ni a kàn fẹ́ bára wa sọ níbí ní èní. Àkọ́kọ́, protest tún ti bẹ̀rẹ̀ ní Ìwó Road. Ìwó Road tún ti wà shut down. Ìwó Road tún ti wà shut down currently bí a ṣe ń bá yín sọ̀rọ̀. A lè má lè súnmọ́ ibi protest yẹn because I notice pé even àwọn tó ṣe protest yìí, àwọn kan ló gbowó fún wọn láti wá ṣe. Àwọn olóṣèlú wa sì ní. Tẹ́ bá notice, mo sọ fáwọn kan nígbà tí mo pè sórí ètò kan, mo ní olóṣèlú ló anchor protest tí àwọn èèyàn jáde. Àwọn aráàlú kan support ìgbà tó yẹ pé ìyà kan náà ló ń jẹ everybody. Tó bá ń sọ̀rọ̀ protest yẹn, òun náà ni ó ti ń lọ lọ́wọ́ yìí. Ìfẹ̀hónúhàn bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè location 419 tí a wà yìí. Wọ́n ṣe protest yẹn níjẹta. Ó wá di àná tí bàbá wa Tinubu fẹ́ wọlé. Wọ́n ní kí gbogbo èèyàn dákẹ́ protest. Àwọn yẹn náà wọlé. Ó wá di èní, wọ́n tún ti bẹ̀rẹ̀ another protest. Á wò bí tèní náà ṣe máa lọ. So ìkíní nìyẹn. Ìkejì, ó ní issue kan ṣẹlẹ̀ ní agbègbè wa tó yẹ pé àwọn ọmọ ńlá yìí wọ́n ń kó ẹ̀wà wá, wọ́n ń tà fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa. Wọ́n sì ń gba old money ní ọwọ́ wọn. Ní àná bí àwọn bíi mẹ́rin náà wá. Ìgbà tó tún yá, bó ṣe di ìjẹta, àyàn mẹ́rin ní ìjẹ. Ìgbà tó ṣe dàná, wọ́n tó eight. Ìgbà tó tún dé ní, wọ́n tó bíi 13. Ó wá di pé gbogbo àwọn ọlọ́jà tí wọ́n sanwó ṣọ́ọ̀bù, tí wọ́n sanwó kínní, wọn ò rọ́jà tà mọ́. Àwọn mọ́là yìí ti occupy gbogbo orí títì. Ẹ̀gbẹ́ títì ni àwọn tí ń ta ọjà wọn pẹ̀lú wheelbarrow. Gbogbo àwọn tó wá sanwó ṣọ́ọ̀bù, tán sanwó inú ọjà, tán sanwó gbogbo kínní, wọn ò rọ́jà tà mọ́. Wọ́n wá sọ fáwọn mọ́là wọn pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n kúrò fáwọn. Àwọn níbi tí wọ́n kó owó àlòkù lọ, bọ̀ àwọn kò síbi tí àwọn fẹ́ kó lọ. So wọ́n láwọn ò níbi táwọn fẹ́ kó lọ. Náà bá lọ pé àwọn ọlọ́pàá kí àwọn ọlọ́pàá wá bá wọn dá. So àwọn ọlọ́pàá bá dé, wọ́n ṣàlé gbogbo àwọn mọ́là lọ pé kí wọ́n súnmọ́ sàlẹ̀, kí wọ́n má dúró sí agbègbè ọjà torí àwọn tó tún ń ta ọjà bẹ́ẹ̀ ó ti ń affect wọn. Àwọn ọmọ Yorùbá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, Yorùbá ló ń jẹ Yorùbá lẹ́sẹ̀, Yorùbá ló ń ṣe gbá, Yorùbá ló ń ṣàwo. Kí ló dé tí a fira wa sínú ipò ọmọ Yorùbá tó ń lé kankan yẹn pé ìwọ ló ní ṣọ́ọ̀bù, ìwọ ló ń tajà, ó sanwó ṣọ́ọ̀bù, ó sanwó ọjà, ó sanwó kínní. Àwọn nǹkan wá tó wheelbarrow sẹ́nu ọ̀nà yàrá rẹ̀, wọ́n wá ń gba old money. Ọjà tó yẹ kán tà 700, wọ́n á tà fún wọn ní 1,200, àwọn fi ń gbowó yẹn wọlé. Ẹ kí ló dé tó ọmọ orí ọmọ Yorùbá wá ní, kí ló dé tó ọmọ Yorùbá náà lè máa kówó lọ Central Bank? Ẹ wo fídíò tó go viral tẹ́yàn kan kó odidi 150 million lọ sí Central Bank. Ẹ jọ́, tó bá jẹ́ ọmọ Yorùbá ló kó 150 million lọ sí Central Bank, kí lè rò pé EFCC á ti ṣe fún? Kí wá ló ṣe ọmọ Yorùbá tó yẹ pé ẹni mi ẹni ẹni kìnnìkan kìnnìkan tí ara wa la máa ń wò, àwo tara ẹlẹ́lẹ́ni? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló máa ń ṣe wá tí a kì í tà á ronú, tí a tiẹ̀ mọ́bi tí à ń lọ? Ìgbà tó yálẹ̀ nìkan sọ̀rọ̀ bí ìgbà pé street àdúgbò wọn ni wọ́n fẹ́ gbà. Ẹ̀yin tí ọlọ́pàá bá ṣe fún yín lásìkò sí i, ẹ̀yin lẹ gbà wọ́n láàyè. Wọ́n ṣe ní gbà wọ́n láàyè because Nàìjíríà láti wà. Wọ́n sì ń ṣe campaign ní gbogbo each state. Campaign sì ń lọ ní everywhere lọ́tùn lósì. Ẹ̀yin sọ pé yes, a ti wà lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ mọ́. Mi ò sọ pé nǹkan tí ìyá yẹn ṣe ò dáa, ní tí ìyá yẹn ṣe dáa. Tí documentation bá ń lọ, gbogbo other thing náà gbúdọ̀ continue. Kì í ṣe documentation nìkan la máa gbójú dè náà. Documentation òun ló jẹ́ kó tutù lára àwọn èèyàn. Documentation ló fà á náà. Kí ló wá ń ṣe gbogbo ọmọ Yorùbá tí à lè rorí wa, tí à ronú wa? Á wà máa wá gbogbo àtàmọ́ àtàmọ́ láti kó sí. Even bàbá wa Tinubu, nǹkan ẹyọ kan tí mo blame Tinubu sí, kì í ṣe is the best candidate sí tòótọ́, but nǹkan tí mo blame wọn fún, ẹ mọ̀ pé oko parun lẹ́ ń lọ. Ẹ jọ, ṣé dandan, ṣé dandan ni kí ẹ lọ ni? Tiwa Alice, wọ́n ní tíwájú ò bá ṣàṣe lọ, ẹ̀yìn á ṣàṣe padà sí. Tó bá rí i pé iwájú yẹn máa fún ẹ wàhálà ṣe, ó máa stress ẹ, ó máa la tẹ̀mí lọ. Kí ló dé tó? Ok, ẹ̀yin ọmọ mi o, ẹ jẹ́ kí gbogbo wa kí á jọ padà wálé, kí á jọ bára wa sọ òótọ́ ọ̀rọ̀, ká jọ ṣe báyìí, ká jọ ṣàwo. Kì í ṣe dandan wọ́n fi tipá àbí alẹ́ ẹ lè fi tipátipá mẹ́ṣin lọ sódò, bóyá ẹ lè fipá fún lómi náà. You yourself know that this election is very risky. Ó wà dangerous, ó wà dangerous fún àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tó fẹ́ lọ jẹ president lé lórí, àwọn náà ni wọ́n máa tẹ̀jẹ̀ wọn sílẹ̀ náà.
Máa tẹ̀jẹ̀ wọn sílẹ̀. Àwọn problem ta ní is that leader. Problem ta ní làwọn leader yẹn. So bó sì ṣe jẹ́ àwọn leader yẹn, kí wá ní next thing? Problem ta ní ni àwọn leader wa. Àbọ̀ àwa là ń bára wa jà, àwa là ń bú face ara wa, àwa là ń búra wa. Kí ló ṣẹlẹ̀? Abẹ́ bridge yẹn sì wọ́n lè lọ mọ́, so àwọn èèyàn láti máa gba òkè torí abẹ́ bridge wọ́n ti block ẹ̀, wọ́n ti block abẹ́ bridge ní Ìwó Road. Ìwó Road, Ọ̀yọ́ State la wà. So àwọn èèyàn láti lọ máa gba òkè bridge because abẹ́ bridge ti wà blocked. So ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tí gbogbo wa àròrí ná? It's good ẹ lọ ṣe documentation. Documentation is very good, but ẹ lè máa ṣe documentation tó wá máa tako awareness. Ẹ lè máa ṣe documentation tó wá máa tako publicity. Bí wọ́n máa ṣe ń ṣe documentation, publicity gbúdọ̀ máa lọ. Tí publicity bá ṣì ń continue, ẹ ṣe rally, ẹ wọ́n pààyàn méjì ní kínní, wọ́n pààyàn kínní, kò wù wá kí wọ́n pààyàn, kò wù wá, but freedom kì í ṣe free of charge báyẹn. Ok, ẹ̀yin èèyàn wa, ilé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n lọ, ẹ̀gbọ́n wọn tí wọ́n pa mẹ́rin, ṣé òun ṣe ẹ̀gbọ́n wọn ni? Ẹ̀jẹ̀ wọn nìyà. Ṣé wọ́n torí ẹ̀ ní pé ẹ̀ kìnnì kan kìnnì kan ni? Bí ọ̀gá mi Ọláyẹmí ṣe Kóìkì ṣe máa ń sọ sí, tí Nàìjíríà ò bá fọ́, Yorùbá nation ò lè stand. Ìkan gbúdọ̀ fọ́, ìkan gbúdọ̀ tẹríba fún kan, ìkan gbúdọ̀ ṣubú. Then agent nǹkan tá a máa lò láti jẹ́ kó ṣubú la máa wá. Ok, ẹ wọ ọpọlọ tí gbogbo àwọn olóṣèlú yìí ń lò, even pẹ̀lú this àwọn Haúsá, they are all playing that game so that all we can see, even this standing party, all they are doing is, okay, àwa tá wà lókè àti fail wọn, then let's do something that will make them to think pé the next option is still Yorùbá, which is Tinubu, which is the person tó jáde láti inú party wọn. Their party will still be in government. Bàbá wa Tinubu, tí wọ́n bá lọ síbẹ̀, wọ́n lè sọ pé time táwọn bá lọ síbẹ̀, àwọn change party leader, àwọn change kínní, àwọn change lágbájá, àwọn gbé. No, ní tí wọ́n ti ń ṣe, ó ti pẹ́, ọdún ti pẹ́ tí wọ́n ti ń ṣe bọ̀, ó ti pẹ́, kì í ṣe nǹkan tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìn. Kí ló dé tí ó rí wo wá pé Ìwó Road mo wà, oríta mo wà ń wòrò, kí àwọn media yìí náà kí wọ́n jáde wá, kí wọ́n sọ pé yes, ok, ọmọ mi o lọ síbi báyẹn, èmi represent Koiki bíbí nìyẹn, béèrè lọ́wọ́. Even ṣe bẹ́ẹ̀ rí any officer, anybody, ẹ béèrè nígbà ẹ̀ ń béèrè ọmọ Koiki àbẹ́ ẹ̀ ń béèrè Yorùbá Nation, Yorùbá Nation officer, wọ́n á jẹ́ kó yé yín. This thing is more than what people are just thinking pé bí ó ṣe yẹ kó rí lélẹ̀ pé kinní kan, Jésù Kristi. Onígbàgbọ́ òdodo ni mí. We are still on our fast. I'm a bona fide redeemed member. Today ni àwẹ̀ wá pé 37, 37. So I'm still on the fasting. So ẹni bá ṣépè fún mi, orí ara ẹ̀ ló ṣépè fún, kì í ṣe mi, because èpè kankan ò ní ran èmi. Èmi náà onígbàgbọ́ òdodo ni mi. Jésù Kristi mo gbójúlé, mi ò gbójúlé nǹkan mímọ́ lẹ́yìn Jésù Kristi. Bọ́ kí àwa máa ní kíní. Yes, Tinubu, mo ṣe ń sọ́sẹ̀, bàbá Tinubu, mo sì support ẹ̀ pé kíní, but this is not the time ìtò máa ń tẹ̀ mọ́ pé yes, ó wà risky fáwọn èèyàn yẹn, then why must we do it? Money, sir.
Báwo pé bọ́ ẹ̀dà bọ́ ẹ̀ bàbá ọjọ́ ẹ̀dà wá gbọ́mi dé kíló pẹ̀ bá fi kíló pẹ̀ náà wá gbọ́mi dé olódé.
Ah, mọ́tò ẹ̀ kí márùn ẹ̀ máa ti ní fault. Kí ni piston, everything, ó ní fault at once, lẹ́ẹ̀kan náà. Ó wá ń wówó yá káàkiri, inú engine ló wà, so wọn náà máa tú engine, ó wá ń wá.
Kíá rẹ̀ tó ní ẹgbẹ́ ṣe mọ́tò kíá ní sínú ẹ́ńjìn ló wà, wọ́n tù ú.
Ẹ̀ so ó wá fẹ́ yáwó 3,000, mo sì lọ́wọ́ gbà mo fi yá 3,000 ní tí kò tí ì jáde.
3,000 ẹ̀ kò lè ṣe é.
Kò lè ṣe, ó ní kinní lòun wá bí abi thirty something thousand.
Ẹ̀wọ̀n gbé kò rẹ̀.
Wọn nítorí ó ti ó ba gbogbo inú engine pàápàá.
Wọ́n sọ ẹ́ńjìn, wọ́n sọ ẹ́ńjìn, wọ́n tù ú.
So ẹni tó yìí ní márúwá tó gbé márúwá fún ọ náà ń threatening ẹ̀ bọ̀, èèyàn mi ni màá sọ fún un, màá bá bẹ̀rẹ̀ náà.
Wọ́n di nice, the guy is very nice guy. Kó nọ́mbà mi yẹn.
Ọ̀gá, ṣé gómìnà sì ráyè gbà bí kọjá wa?
Wọ́n ti block ẹ̀.
Wọn náà ti block ẹ̀.
Wọ́n fẹ́ gọ́fúnà ọmọ ẹ̀, wọ́n gọ́fúnà fún ọ̀nà kọ́mìtì nọ́ọ̀sẹ̀ ìfẹ́ àwọn ànáwó. Wọ́n dá fẹ́ lóyún. Kí lè ti spread, ó ti spread lọ sí gate rẹ̀.
Màmá spread káàkiri.
Èkó ọdún òní tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí.
Àwọn ní Kòròdú ọgbọ́n.
Àti Mile 2.
Àti Mile 2 àti everything.
Wọ́n pa wọ́n tó wọ́n wà ní tó
Rally náà ń ṣẹlẹ̀ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ náà yà.
Ṣé tó ṣẹ̀ ṣe, are you happy with what happened?
Kò sẹ́ni tó wà happy.
Mo ń fò sábà mo ní owó ní èlé sí transfer ní owó kan ní ìdẹ̀dúró tó ń jẹun àti ìfẹ́ mo ti ní 5,000 ṣe kárí pé tó ń jẹ́ ṣe transfer owó ṣe kò ní lọ.
Tẹ́yìn náà bá ń gbọ́, officer ló ń sọ̀rọ̀ yẹn o. A ní owó l'account, wọ́n ní owó l'account bọ̀ wọ́n lè withdraw, wọ́n lè fi ẹ jẹun.
I cannot access my money.
Officer lẹni tó ń sọ̀rọ̀ o.
I'm an officer o.
Ara àwọn governor protocol tó ń fẹ́ lànà fún governor láti kọjá ni.
I work with state government directly.
Ah, a kàn ní láti dárúkọ agency yẹn ni. They are working for the state government here.
We are not happy with what's happening. We are not happy. We are sad.
At all.
This is
So àwọn kan wá ń sọ pé kinní kan no ẹnìkan sọ̀rọ̀ ni ó ní ẹ wọ́n declare Yorùbá nation lórí social media, ẹ wá ní àti wà nínú Yorùbá nation nìyẹn.
People have lost their lives. Just like that.
Just like that. So náà làwọn náà ń sọ because these are not what gbogbo èèyàn ló fẹ́ Yorùbá nation but kì í ṣe
It doesn't work, it way. It doesn't work that way. So that fẹ́ declare, that say, ẹ fẹ́ declare state of nationhood Yorùbá. It boils down to sitting s down negotiate. We are tired and sick of being with Nigeria.
Yes now.
Nígbà tí wọ́n gba freedom lọ́dọ̀ ọ̀gá ẹ̀ ni.
Ah.
Ọ̀gá, mo fẹ́ gba freedom.
Àbí?
Ẹ free.
Ah, tọ́gà ò bá ti sọ̀rọ̀, ò tí gba freedom.
Ẹ jọ
Tọ́gà ò bá ti sign, ò tí gba freedom, ò tí ṣe freedom. Ọ̀gá ẹ gbúdọ̀ sign ẹ̀ kó parent ẹ gbúdọ̀ wà lórí ìjókòó, everybody wọ́n wà lórí ìjókòó, pásítọ̀ yẹn á sọ̀rọ̀.
That's what they call negotiation.
Kí wọ́n á ṣe pé ẹ̀kọ́ dédé ẹ Ẹ kàn declare on social media with one platform, not even two, not three, not four, not five.
Termination. Wọ́n recognize ẹ bẹ́ẹ̀.
Bóun náà ṣe fẹ́ ẹ wá lẹ ṣe occupation, occupancy, ẹ wá ní the next thing ni kí ẹ kọ occupy gbogbo governor office. Ẹ dẹ́nu náà governor office kí ẹ wá wò nǹkan tí ó ṣẹlẹ̀ náà.
Wọ́n finish ni.
Ah, ah. Wá dídìrín.
Sẹ́yìn lẹ́yìn control mi ọ̀dà òṣìṣẹ́ ọ̀nà wọn ò lè tó báyìí lọ́dọ̀ bẹ́ẹ̀.
Òkè làwọn èèyàn ń gbà ẹ, àwọn mọ́tò yẹn ń tàn padà lókè.
Àti bí wọ́n ti lé ọ̀kadà àti bí kílọ̀ kan wájú kátó Mr. Biggs.
So mi ò mọ mentality àwọn èèyàn wa o. Ẹ wá ní ẹ everybody wọn kàn jáde tó fọlọ́ ọlọ́pàá bá fèsì yẹn, fèsì wọn, all those things. Things are not done that way. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó lé oore ọ̀fẹ́ àti wọlé pé kíní bọ, ó mọ̀ pé kíní ò kì í ṣe just free freedom, ò ń ṣe free kíní báyẹn.
Freedom is not gotten on a platter of gold.
Yes now, you can't get it on platter of gold.
You fight for it.
You must fight.
And you push for it.
Ah.
Reason ni pé kò ṣeé ṣe ni, it does not come easy now.
Kò come easy. Àwọn kan wá sọ pé ọdún 3 tí Sunday Igboho ti ń lead wa ṣó ti kó wa dé Yorùbá Nation, sọ̀rọ̀ pé nǹkan tó easy ni.
Káwọn náà try, káwọn náà try.
Òun náà la ṣe sọ, òun náà ẹgbọ́n officer ló sọ, kẹ́yìn náà try.
Ọ̀gá ọ̀gá ni mú dà. Ẹ tó mú nǹkan kan.
Àbí òun náà mo sọ pé officer ló sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ wò nǹkan tí Sunday Igboho ṣe fún ọdún 3 yẹn, ẹ ṣe.
Tó àrà appreciate wọn lè ṣe 110 tó ṣe yẹn lómi lè ṣe.
Àtọ̀.
Ẹ tó ti wá dẹ́ lọ sí gbọ̀ngàn lọ tó lọ sí àwọn Fúlàní. Who can do that?
Síbẹ̀ ẹ wá sọ pé ó ń gbowó, ó ṣe gba owó ta ló gbà?
No, àwọn èèyàn tó people are so natural, they are down.
Àbí ẹni tó sì ń sọ fún wọn, London ló ń wà, kò sí nílé.
No, àwọn èèyàn wọ́n wá misinformed.
Ah.
You start spreading lies and rumour.
Yes now.
Wow, wọ́n ti block you by one.
Yes now, let us Southwest governor tell us we should be spending the old money. Yes, nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn. Nítorí mẹ́rin kí Ṣèyí sọ ni Ṣèyí fẹ́ kọjá bọ̀, wọ́n ti block ojú ọ̀nà fún láti kọjá.
Wọ́n ti padà bọ̀ ń bọ̀. Padà block ẹ̀ sí náà. Wọ́n wá ìfẹ́ pé speak out. Let's be spending this money. Káwọn èèyàn máa gbà. Táwọn nígbà náà nǹkan tó nǹkan tó rí tó rí tó rí díẹ̀.
Àbí ìfẹ́ kámẹ́rà aṣọ yìí yẹn ni dàrí ló jẹ́ kí n gbé wọn kúrò.
Tó fẹ́ send ẹ̀ ni.
No, ó ń lọ live ni, live mò ń ṣe, ó ń lọ live ni. So Ìwó Road náà la wà yìí, àwọn mọ́tò ló ń wá bó ṣe fẹ́ tàn padà yìí. Àwọn officer wa náà ló wà ní gbogbo àyíká yìí. Àwọn governor protocol, odidi governor protocol ló ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ mọ́ ló ń sọ̀rọ̀ tẹ́yìn náà ń gbọ́ voice yẹn. Governor protocol for your state, for this Oyo State. Ẹ wá ń sọ irú ọ̀rọ̀ nínú wo gan la ń sọ? Ah, ilé làwà wà á sí lájò. Àtìgbà tí struggle yìí ti bẹ̀rẹ̀, mi ò rò pé mo fi ẹ̀ẹ̀kan rò ó pé kí n tiẹ̀ dalẹ̀.
Mi ò rò pé mo fi ẹ̀ẹ̀kan pé kí n dalẹ̀, mi ò rò rí. Nígbà tí gbogbo half of my face gan lọ ń gbà yẹn, síbẹ̀ náà tí mi ò rí ẹyẹ lẹ́yìn ẹ̀gbọ́n mi kan àti ọ̀gá mi Ọláyọmí Kóìkì, gbogbo ẹ̀ ló ṣe tán. Àyè lọ sí hospital, mo lọ ṣe x-ray fún orí, mo ṣe x-ray àyà, mo everything, everything. So kí wá ní wàhálà wa? Leave that mumu woman jare. She is a comedian sent by the politician to delay and divide the movement. See, let me mo sọ fún ẹ, kò sẹ́ni tó lè dá movement yìí. Yorùbá Nation will stand. Kò sẹ́ni tó lè dàrú. Yorùbá Nation will stand and nothing will disturb it. Nothing will disturb Yorùbá Nation. Nothing will stop Yorùbá Nation. Ẹni tó bá fẹ́ dalẹ̀ o, ẹni bá fẹ́ dalẹ̀ o, kó dalẹ̀. So Ìwó Road la wà. Ìwó Road has been blocked. Governor sì fẹ́ kọjá. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe so time tí governor fẹ́ kọjá sí ni. Governor gan ti wà hook up. Governor ti wà hook up níbi tí ó wà. Ẹ mọ̀ wọ̀ ẹ má bínú pé mo gbé kámẹ́rà, mi ò fẹ́ kámẹ́rà àwọn officer wa tó ń ṣiṣẹ́ ni. Mi ò fẹ́ kámẹ́rà àwọn officer wa tó ń ṣiṣẹ́ ni. Ẹ̀yin náà, Ìwó Road lẹ́ ń wò yẹn, Ìwó Road. Yes, our monarchy are not doing anything at all. They are not. They are not doing anything. They are not. They are not helping. Gbọ̀ngàn tó ń dùn èmi ní sẹ́. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ mọ̀ pé kíní game election, nǹkan tó ń fẹ́ ṣe ó dangerous. Instead ẹ fi máa jẹ́ kí wọ́n waste life àwọn ọmọ yín. Tán waste life ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Why tí ẹ wulẹ̀ ní òkè o? Ẹ jẹ́ àjọ ṣe kínní láàrin ara wa, kí ló ṣẹlẹ̀? Ok, gómìnà lọ sí Gàngàn, wọ́n pa àwọn èèyàn nípakúpa. Wọ́n lọ sápẹ́tẹ́, wọ́n pa àwọn èèyàn wá nípakúpa. Síbẹ̀ náà kò sí newspaper kankan tó gbé. Gbogbo road ló stand still yìí. Ìwó Road has been stand still because the protest is ongoing. So Òkè Bridge náà lókè has been still. Wọ́n ti block Òkè Bridge náà lókè, kò sẹ́ni tó lè lọ sókè, kò sẹ́ni tó lè lọ sàlẹ̀, ó lé everybody stand still. So governor, then how the governor will now pass, that is what we want to know. They want the governor to also feel it. They want him to also feel it. They want him to also feel it. So ọ̀kadà gan ni ò ráyè lọ yìí, ló ń wò lọ́tùn lọ́sìn. Mo lè sọ, mo kàn lè má lè sọ sórí ìta ni lórí iṣẹ́ yìí, lórí iṣẹ́ struggle yìí, ó lé iye àwọn iṣẹ́ ìjọba tí mo ti pàdánù torí struggle yìí. But síbẹ̀ náà mi ever stay back pé mi ò ṣe Yorùbá Nation mọ́. I will do Yorùbá Nation. Ní ẹni bá forí tì dẹ́pin là ń gbàlà. Àjọ máa forí rọrọrọ tá a fi máa jópin ni. Ìyẹn tọ́lọ́ tẹ́mi tọ́lọ́run bá sọ pé àsìkò kú mi ti tó nìkan ló kù. Àwọn ò ṣe broadcast pé tá wà ní kinní náà, ilé la wà. Kóìkì lẹ́yìn sọ pé wà London, ó wà London. Ọkàn tí wọ́n ń balẹ̀ ńlé pé ọ̀gá wa ó wà responsible. So even tá a bá bi gbogbo àwọn ọmọ Kóìkì léèrè, a máa wà happy láti sọ fún yín pé ẹ bá wa fi Kóìkì sílẹ̀ ní London kó mọ̀ wálé. Àwa gangan fún wa lára wa sọ, because a mọ̀ ọ̀nà tí ó fi wúlò fún wa, a mọ̀ ọ̀nà tó fi stand fún wa. Then kí wá nìkan tó ṣẹlẹ̀.
Ọlọ́run bá wa ṣe. Ẹ dákun, bọ́yá nǹkan bá lè kó wọ́n tún ti ń dá wọ́n tún ti ń Kí wọ́n tètè Ọlọ́run bá wa dá.
Òun náà ni à. Gómìnà fẹ́ kọjá, so wọ́n fẹ́ kí gómìnà rí nǹkan tó ń ṣẹlẹ̀ ló ṣe dá sílẹ̀. Gómìnà náà ti ń bọ̀ lójú ọ̀nà. So tó bá ti fẹ́ di gbàgbós, ẹ kàn lè ní mo pa broadcast torí wọ́n ti ń súnmọ́ bí díẹ̀ díẹ̀. Gbàgbós gidi ni o, gbàgbós gbós gbàs. Bájú ẹ̀ jẹ́ ẹ wò, àwọn ọ̀kadà ló ń gba orí kọ́fẹ́ẹ̀tì yìí. Ude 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 ude, Yorùbá Nation don stand. Àníyà gbogbo wa ló sì máa jó, wọ́n sì ń jó, sì ń rìn wá lọ́wọ́ ni. Ó rìn wá lọ́wọ́ ni o, tó bá bẹ̀rẹ̀ sí máa jó wa, a máa mọ̀. Àwọn kan wá ń sọ.
Yoruba nation is not going back. That is the only solution. Revolution is still coming. They are thinking about election. Election tó máa wáyé ní next week. Ìlú sì rí báyìí, ìlú le gógó. Although mo sọ statement kan, aláwọn eruku lọ́wọ́, aláwọn alágbára ńlẹ̀ Yorùbá. But nǹkan tẹ́mi ń sọ ni pé ìgbà tẹ́ mọ̀ pé kinní yìí ó dangerous fáwọn ọmọ Yorùbá, ẹ bá wulẹ̀ retreat so that ẹ̀mí àwọn ọmọ Yorùbá ò ní lọ sí. So that ẹ̀mí àwọn ọmọ Yorùbá kò ní lè lọ sí. Yes, protest. Yes. So situation report là ń mú wá fún yín láti Ìwó Road nílùú Ìbàdàn. Ìwó Road la wà nílùú Ìbàdàn. Tí gbogbo wọn ṣe ń lọ, bí gbogbo nǹkan ṣe ń lọ là ń fi ràn yìí. Àti express àti gbogbo kinní, everywhere blocked. Everywhere blocked. Everywhere has been blocked. No road.